Mo kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé àjíǹde ara yóò máa jẹ́ fún wa o. Láṣẹ Èdùà, ẹ wá gbọ́, ó ní ó jẹ́ kẹ́ ẹ ṣe kìlọ̀kìlọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ ṣe kìlọ̀kìlọ̀ gidi fún Sultan Sokoto látàrí ọ̀rọ̀ tí ó sọ, látàrí èsì tó fọ̀ lórí national security. Ta ló sọ èyí? Ta ló sọ èyí? Dahiru ni o, Dahiru. Ó ní ẹ lọ kìlọ̀ fún Sultan. Wọ́n fọ́ kẹ́ ẹ kìlọ̀ fún Sultan lórí ọ̀rọ̀ tó sọ ẹ, kó má sọ bẹ́ẹ̀ mọ́ wípé àwọn àjọ orílẹ̀-èdè kan padà. Ó ní láyé, nítorí ohun tó bá gbà láàfin fún un. Sultan, ìwọ gan wọ́n ní ọmọ ẹgbẹ́ ló máa jẹ́. Tó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ Moshood Dahiru, a public affairs analyst, ó ti pé ìjọba lẹ́jọ́ pé kí wọ́n tètè dá sí ọ̀rọ̀ intervention against the Nigeria Supreme Council for Islamic Affairs during an interview. Níbi ọ̀rọ̀ tí Sultan sọ o, ó ní the council demands that US President, ìyẹn Donald Trump, withdraw his recent comments describing Nigeria as disgraceful country. Ó ní látàrí ọ̀rọ̀ tó sọ pé ààrẹ orílẹ̀-èdè US ó pe orílẹ̀-èdè Nàìjíríà bíi ìlú ẹlẹ́tẹ̀ẹ́. Ó ní disgrace country, ìlú ẹlẹ́tẹ̀ẹ́ tó jẹ́ pé wọ́n mọ ohun tó kàn. Bẹ́ẹ̀ Dahiru ti sọ̀rọ̀, ó ní iṣẹ́ rí òun rí ọ̀rọ̀ tí ààrẹ sọ gẹ́gẹ́ bí ẹni tí ò kójú òṣùwọ̀n láti fèsì dáadáa. Ó ní fúndìí èyí, ẹ bá wa pe ààrẹ. Ó ní kí wọ́n dẹ́kun, kí wọ́n stop, kí wọ́n ti dópin láti máa fi ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà wéwu àti pàápàá jùlọ láti máa fi ẹ̀mí wọn gbá politics game. Ó ní ṣé kò ń sú yín ni tẹ́ ẹ ti fẹ́ pa gbogbo ìlàjì Nàìjíríà tán? Bẹ́ẹ̀ arákùnrin sọ̀rọ̀, ó ní he believe should have been the government immediate action. Ó ní lóòrọ̀ tóun jí yìí, ó ní òun ṣe bí ìjọba máa ti ṣe kí ni wọ́n á ti gbé ìgbésẹ̀ tó nípọn lórí ọ̀rọ̀ Sultan Sokoto ni o. Ó wá ní pàápàá jùlọ ẹgbẹ́ Sokoto gan fúnra ara ẹ̀, ìyẹn Sultan Sokoto. Dahiru ló sọ ọ́. Dahiru sọ̀rọ̀, ó ní ẹjọ́ kí ló fà á tó fi ní kí wọ́n gbé Sokoto gangan fúnra rẹ̀, ìyẹn Sultan, látàrí ọ̀rọ̀ tí Sultan Sokoto sọ. The federal government cannot be making conciliatory statement. Èbó ni o, ẹ má bínú. Ó ní wọ́n lè máa wá ìgbésẹ̀ tó nípọn fún international community and their provocative statement asking Trump to rewrite a retraction. Ó ní wọ́n dẹ̀ ń bẹ́ẹ̀ tí wọ́n sọ fún wọn pé kí Trump ṣe kí ni, kó lóun kó ọ̀rọ̀ náà jẹ. Bẹ́ẹ̀ ni ó ní báwo lẹ ṣe fẹ́ kí ìrẹ́pọ̀ kó wà? Ó ní Dahiru ti wá pé ìjọba lẹ́jọ́, ó ti pè wọ́n lọ́rọ̀. Ó ní ẹ ní láti tètè kọ́ṣọ́ ẹ o, ẹ ní láti tètè kọ́ṣọ́ Sultan Sokoto. Ó ẹ wá gbọ́, ó ní I think Sultan should be given stern warning never to make a statement again on national community. Ó ní kó yẹ máa sọ sọkúsọ lórí national community náà. If he doesn't have anything to say, wọ́n fọ kó gbẹ́nu dákẹ́ ni o. Sultan, wọ́n ní tẹ́ ẹ̀ bá rọ́rọ̀ sọ, wọ́n fọ kẹ́ ẹ kúkú dákẹ́, ká mọ̀ pé ọ̀rọ̀ náà ò tí ì kàn yín. Ibẹ̀ ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn ìkànnì ṣe fẹ́ gbọ́ ṣẹ̀dá àwọn mùsùlùmí yìí, àwọn ní ìṣòro, àwọn ní ìṣòro. Ibẹ̀ nìkan ní ká sọ pé àwọn orílẹ̀-èdè US fẹ́ wá jà báyìí, pé wọ́n fẹ́ wá da gbogbo ẹ̀rú lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ǹjẹ́ ṣé wọ́n máa lè dúró báyìí? Wọn ò tí ì wá gan-an, jìnnìjìnnì ti bá àwọn Nàìjíríà.
Ẹ já ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọ̀gbẹ́ni kan o. Ó ní tí kì í bá ṣe pé orílẹ̀-èdè Nàìjíríà ti wọ́, kí ló fẹ́ fà á kí irú Sultan Sokoto kó tún máa ganu sí ọ̀rọ̀ politics bí ìbá ṣe pé ìwà àgọ̀ ni? Ibẹ̀ nìkan ti ní èé ẹ kò sí wàhálà, á jẹ́ wípé ààrẹ CAN náà, CAN president, ìyẹn fún àwọn Kìrìsìtẹ́nì, ìyẹn náà lè ganu sí máìkì kóun náà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ eléyìí. Gatex wọ́n ní ṣẹ́wárí, at what level should Nigeria become for people like this Sultan and his co-traveller agree that Nigeria is a disgrace and failed country? Ó ní ó ṣe jẹ́ pé irú àwọn eléyìí wọn ò yẹ ní ẹni àwùjọ tí ó mọ̀ ọ́n sọ̀rọ̀ nípa òṣèlú. Bẹ́ẹ̀ ẹ já ka àtẹ̀jíṣẹ́ ìkànnì, is Emir Kano, not Sultan of Kano. Ó ní ikọ̀ ògbé kan náà ni àti Sultan o àti Emir o. In the first place, ṣé wọ́n lẹ́nu ọ̀rọ̀? Ṣé wọ́n lẹ́nu ọ̀rọ̀ kí Sultan Sokoto, Sultan kóun náà wá ganu sọ̀rọ̀? Bẹ́ẹ̀ nìkan ni na these people say Nigeria no good, na dem talk true true, kò sí kankan ní Nàìjíríà mọ́. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Bẹ́ẹ̀ ìkan tún gbé mi débẹ̀ o. Ó ní nígbà tí wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì, Sultan ò jáde kó lanu ọ̀rọ̀ kó sọ̀rọ̀ o wípé òun fẹ́ condemn wọn. Ṣùgbọ́n nísìnyí tí gbogbo ẹ̀ ti wá di iṣu ata yanyan, Sultan náà wá grant interview. Ó mà ṣe o, níwọ̀n tó jẹ́ pé bọ́ọ̀bù kan lásán ló jẹ́ àwọn orílẹ̀-èdè USA. Àwọn ènìyàn mi ti bínú o. Ẹ jẹ́ á tún gbọ́ àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Ìkan ló sọ̀rọ̀, ó ló mà ṣe o. Ó ní Nàìjíríà ti wá di wípé ó ń fààyè gba agbésùmọ̀mí kó máa sọ̀rọ̀ láwọn tó jẹ́ pé wọ́n ti pa àwọn èèyàn lọ rẹ́rẹ́, síbẹ̀ ìjọba ò ṣe kankan. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Trump wá issue warning, ìgbà yẹn ni ààrẹ ṣẹ̀ṣẹ̀ wá sá kíjokíjo débi pé kó mọ nǹkan tí yóò ṣe mọ́. Ẹ ti rí báyìí, ẹ̀yin èèyàn wa, à ń sọ fún yín wípé àwọn tó balẹ̀ Nàìjíríà jẹ́ yìí, àwọn wèrè tá a kó pọ̀ ni. Bẹ́ẹ̀ nìkan ní Dairu ọ̀tọ̀rọ̀ ló sọ̀rọ̀, national issue is not religious issue. Ó tó ṣebí Sultan Sokoto, ṣebí ọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí tiẹ̀ lọ́pẹ̀ sí. Kí ló ń ganu wá sí politics affairs sí? Kí ló ń ganu wá sí national issue sí? Ó wàá rọ̀rọ̀ sọ, ṣé yẹ kó kúkú wá lanu sọ̀rọ̀? Dairu tó wá sọ pé kó wá fọlọ́pàá gbégan kò jẹ̀bi. Tó a ò ní rí jù báyìí lọ, nítorí a máa bẹ ọ̀bẹ oníbẹ̀ṣù, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò la fi ń kí yín pé ó dàbọ̀.